Kérésìmesì ọdún dé, ọdún olówó, ọdún ọlọ́mọ, Èdùmàrè jẹ́ ká ṣọ̀pọ̀ ẹ̀ o. A kú ọdún Kérésìmesì o, àsìkò àmójúbà ọdún tuntun. Lórúkọ Jésù, ọ̀pọ̀ rẹ̀ la ó ṣe. Orúkọ mi ni Ben Olúwakínyẹyẹ. Merry Christmas.
Ti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Ọjọ́ Kérésì náà lónìí náà la ṣe ń dúpẹ́, la ṣe ń jó, la ṣe ń yọ̀, la ṣe ń gbé Ọlọ́run ga. Mo wí fún pé ńgbà bá fi padà dé pé ẹ mọ̀ lójú àlejò mi. Àlejò mi ti wà ní agbára pẹ̀lú mi. Àwọn nọ́ọ̀sì ní olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Olóòtú, ẹ̀ mà ṣe àmọ̀kú ọdún.
Àkú ọdún Kérésì o.
Àmọ̀kú ọdún Kérésì, àkú ọjọ́ ìbí Jésù.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìwà ṣe púpọ̀ ẹ̀.
Àmín, àmín. Kó tó di pé a mú orin wa tá a bẹ̀ sí kọrin láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé pé ọmọ pọ̀ ọjọ́ ìsinmi o.
Ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé, mo kí yín Merry Christmas, àkú ọjọ́ ìsinmi, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀ ọdún Kérésì láyé. Èrèdí tí Jésù fi wá sáyé kò ní bọ́ sọ̀rọ̀ nínú ayé wa.
Àmín. Orin wa tá a mọ̀ ń kọ́ gbà, mo rántí dáadáa ń gbà wà léwu, àwọn ìwé náà sì ti bẹ̀rẹ̀ sí ní kọ́ ní ìsìn. Ó ní Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé, àbí olùgbàlà kan fún wa nílùú Bethlehem, ẹni tí yóò jọba ayé ayérayé, àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọ̀sánmà, àwa sì wá láti mú ẹ̀bùn fọ́ba tàbí lónìí. Happy Christmas, Merry Christmas, akú ọdún, akú ìyèdún, ẹ̀mí ayé rọ̀dún pẹ́pẹ́pẹ́ bí Jésù Olúwa kò bá tí ì dé. Olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá, lónìí ọjọ́ Kérésì ẹ̀ tá a fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀, inú mi dùn. Lọ́dún tó kọjá a jọ wà lórí ètò ni, tọ́lọ́run sì fún wa lórí ọ̀fẹ́ ta yànnàná ohun tí a tiẹ̀ ń pè ní pàtàkì ọdún Kérésì ẹ̀ tí a sọ̀rọ̀ nípa rẹ̀ gangan. Lónìí tá a máa ṣàgbéyẹ̀wò rẹ̀ òun ni wípé ta ni Kristi yìí gan? Kí ni ìdí tó fi yẹ ká máa ṣe àyájọ́ rẹ̀? Kí ni ìdí? Kí ló pè fún? Àti ẹ̀ ń sọ wípé à ń ṣe ìrántí ọjọ́ ìbí ẹ̀. Kí ló pàtàkì? Kí ni ìdí gan? Kí ni Kìrìsìtẹ́nì rí fà jáde? Kí náà mú já? Ọ̀pọ̀lọpọ̀ náà wò pé kò tí ẹ yẹ, kò tó torí tá à ń torí ẹ ṣàjọyọ̀, tá à ń pa ẹran, tá à ń ṣèrẹsì, tá à wá ń jẹ, tá à ń dunnú, tá à ń jó jàkí ní yòókù pé kò tí ẹ. Kí ni ìdí gan? Ta ni Kristi? Kí ni ìdí gan tí gbogbo àgbáyé tí wọ́n fi wá wà nínú ìdùnnú? Kò fẹ́ẹ̀ sórílẹ̀-èdè kan, kò fẹ́ẹ̀ sílùú kan, kò fẹ́ẹ̀ sí agbègbè kan, kò fẹ́ẹ̀ sádùúgbò kan tí Kristi ò ti máa jọba báyìí, táwọn èèyàn ti ń jó, tán ń yọ̀, tán ń kọrin ẹ Merry Christmas. Ẹ máa rí, kò sílùú tẹ́ẹ̀dẹ̀ tẹ́ẹ̀ ní ẹ máa rí ìmọ́lẹ̀ àwọn iná tán máa ń tàn àti Christmas light yẹn, ẹ tẹ́ máa rí tí gbogbo ọmọ tàn, àwọn Olúwa fìlà tí ń bẹ lórí wa, ẹ máa rí káàkiri, ẹ máa rí àwọn decoration. Kí ló fà á gan? Kí ni pàtàkì? Ta ni Kristi yẹn gan? Ẹ tẹ̀ bá àná ń bẹ, kí ló fà á tá a fi ń ṣàjọyọ̀ rẹ̀ gan?
Ẹ ṣe, olóòtú. Ìbéèrè tẹ ìbéèrè, ìbéèrè ńlá ni. Ó yẹ kí gbogbo àgbáyé mọ ẹni tí Kristi ń ṣe, kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan.
Ẹ ṣeun.
Torí pé pàtàkì Jésù ó wà fún gbogbo àgbáyé. Nígbà tí ọmọ ènìyàn ń dẹ́ṣẹ̀, tí a kùnà ògo Ọlọ́run, Jésù ni ó wá. Ọlọ́run ò lè wá gẹ́gẹ́ bí Ọlọ́run sínú ayé, torí pé wọ́n ní Ọlọ́run ò gba Ọlọ́run, ọ̀run ò gba Ọlọ́run. Wọ́n ní ó fàyè
ṣe àpótí ìtìsẹ̀. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò lè wá sáyé gẹ́gẹ́ bí Ọlọ́run, ayé ò lè gbà á. Àti pé Ọlọ́run ò lè wá nítorí pé kò ní ohun tá a fi ń gbénú ayé. Ènìyàn lọ́lọ́run dá ilé ayé fún. Nígbà tó tó àkókò tí Jésù tọ́lọ̀ fẹ́ gba aráyé là, ó ní láti pass through process ènìyàn, nítorí pé ènìyàn ló gbọ́dọ̀ gba ènìyàn là, torí pé ènìyàn tí ò lẹ́ṣẹ̀ ló gbọ́dọ̀ gba ẹni tí ó lẹ́ṣẹ̀ là. Torí ẹni Ọlọ́run ṣe wá wò báwo lòun ṣe fẹ́ kọ́nà Sàtánì. Èṣù rò pé òun ti Pé òun ti parí ẹ̀, kò tí òun fẹ́ wọ̀nà tọ́lọ́run fẹ́ gbé gbà.
Ó ti rò pé òun ti gbọ́n, pé òun ti ṣàṣeyọrí.
Talẹ̀ náà tó tó bẹ́ẹ̀ tó fẹ́ gba Ádámù lọ́wọ́, tó fẹ́ gba ọmọ èèyàn lọ́wọ́ báyìí, ó sọ pé kò sí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, prọfẹ̀sì jáde, ó ní irú ọmọ rẹ̀, irú ọmọ rẹ̀ yóò pa irú ọmọ rẹ̀ ní gìgísẹ̀, irú ọmọ obìnrin náà yóò fọ́ ọ lórí.
So ìfífọ́ lórí èṣù yẹn ló jẹ́ kí Jésù wá sáyé. Nígbà tí Ọlọ́run wá fẹ́ wá sáyé, ó wá wá sáyé, ó wá gbé àwòrán ènìyàn, ó wá wọnú ènìyàn, àwa bí ó wá dà, àwa pè ní Jésù Kristi.
Èèyàn wọ̀.
Jésù Kristi ní Ọlọ́run tí a rí. A kò lè rí Ọlọ́run.
Rí Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó wá fẹ́ rí
Ṣùgbọ́n Ọlọ́run fi ara rẹ̀ hàn nínú àwòrán ọmọ rẹ̀.
Jésù Kristi. Ó wá sílé ayé láti gba gbogbo wa là, gbogbo wa láti dẹ́bi ẹ̀ṣẹ̀ fún.
Bẹ́ẹ̀ ni, nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23, gbogbo ènìyàn ló sáà ti ṣẹ̀ tí ó sì ti kùnà ògo Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Ìdájọ́ tá a gbà ní ìdájọ́ ikú. Ẹ̀ṣẹ̀ ikú la ṣẹ̀, ṣùgbọ́n Jésù yìí ló wá, ló gba ikú wa lórí ara rẹ̀. Ó gbé ẹ̀ṣẹ̀ wa, ó gbé lọ sórí igi àgbélébùú. Ìkọ̀sílẹ̀ tí ó yẹ kọ́lọ́run kọ̀ wá sílẹ̀, Ọlọ́run kọ̀ Jésù sílẹ̀. Ó ní, "Bàbá, yàbá, èyí ṣe tí o fi kọ̀ mí sílẹ̀?" Ọlọ́run tó yẹ ó ti gbé ẹ̀ṣẹ̀ aráyé tó yẹ kí n kọ̀ sílẹ̀ rù. So dípò kí n kọ̀ aráyé sílẹ̀, mo kọ̀ ọ́ sílẹ̀. So Jésù ló gba ẹ̀ṣẹ̀ wa rù, ló gbé sórí tí Ọlọ́run fi tẹ́wọ́ gbà wá. So Jésù ni ẹni náà, ni Ọlọ́run nínú ènìyàn tó gba ẹ̀ṣẹ̀ wa rù, tó gbé ẹ̀ṣẹ̀ wa lọ. So lórí ẹ̀mí sọ pé gbogbo àgbáyé máa ṣàjọyọ̀ báyìí báyìí lẹ́ni lẹ́ni, nítorí pé ó kú gbogbo wa.
Ló yẹ ká mọ pàtàkì ẹ̀, ká ṣàjọyọ̀
Ò bá jẹ́ mùsùlùmí, ò bá jẹ́ babaláwo, ó ń lọ ibì kan, ó ṣe gbá, ó jẹ́ dọ́tọ̀, ó jẹ́ òyìnbó, ó jẹ́ èèyàn dúdú, ó jẹ́ Kìrìsìtẹ́nì o, Jésù kú fún gbogbo wa. Torí ẹ̀ ló ṣe ẹni tí Jésù ń ṣe nìyẹn. Jésù ní olùgbàlà aráyé. Bàbá bá rí ẹ̀ gan nígbà tá a dúró ìwé Àìsáyà chapter 9 verse 6, ó dá orúkọ Jésù tó yà mí lẹ́nu, ó ní ìyanu.
Ìyanu, bẹ́ẹ̀ ni.
Ní number one lórúkọ tí Jésù Ìyanu ni.
Bẹ́ẹ̀ ni, orúkọ márùn-ún tá a pè mẹ́.
Jésù jẹ́ ọba ìyanu.
Bẹ́ẹ̀ ni, òun gẹ́gẹ́ ní ìyanu.
Ìbí rẹ̀ ìyanu ni. Ó kékeré láti ìlóyún rẹ̀ ìyanu ni. Ìbí rẹ̀ ìyanu ni. Báwo la ṣe ń gbọ́ odidi ọba, odidi Ọlọ́run tó dá ayé àti ọ̀run, wọ́n ní wọ́n fẹ́ bí, wọn ò rí àyè fún nínú ilé.
Nínú ilé èrò mọ́.
Nílé èrò. Ó sì ó sì Rẹra ẹ̀ sílẹ̀.
Ibùjẹ ẹran mẹ́wàá.
Kò bínú, kò padà sọ pé ṣe bí mo fi wá gbà yín ni nígbà tí ẹ̀ ti fún mi láyè wẹ́ kí n máa padà.
Wọn ò sì bí sílé olówó ìdílé ọlọ́rọ̀ kan.
Kì í ṣe ọ̀rọ̀ olówó gan, wọn ò bí sílẹ̀ kankan. Àárín ẹranko náà bí olùgbàlà aráyé sí. Ẹ rí pé ìyanu nìyẹn.
Ibùjẹ ẹran.
Ibùjẹ ẹran, ẹni tó dá ayé àti ọ̀run.
Níbi tí àwọn ẹran ti ń jẹ koríko, tó ń ṣàgbẹ́ sí, tó ń tọ̀ sí, tó ń ṣe.
Ẹni tó ní àyè, tó dá àyè, kò wá sáyè fún nínú ilé. Àwa tì sáàrin ẹranko, kò dẹ̀ mọ́ ẹ̀. Ó dẹ̀ lọ sáàrin ẹranko, ó ṣáà hara ẹ̀ mọ́bì kan kó ṣáà lè wá gbà wá. Kò í sì fún, kò rọrùn fún, ṣùgbọ́n àti pé kò rọrùn yẹn, ó fara ẹ̀ sílẹ̀. Ọba àwọn ọba ní olúwa àwọn olúwa. Síbẹ̀ ó rẹra ẹ̀ sílẹ̀. Ó gbà kan dùn láàrin àwọn ẹranko. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ pé nínú igbó, nínú ibi ibùjẹ ẹran tó rùn, wọ́n tẹ̀ máa ń kọrin kan pé wọ́n ní lóru ọjọ́ ìbí Jésù, ọyẹ́ gbòde ó wà lóde. Mary kò rí ilé wọ̀ sí àfi ní ibùjẹ ẹran nígbà ọyẹ́. Wọ́n ti Jésù ní òtútù, kò sì bínú, kò bínú. Ó sì rẹ́ra ẹ̀ sílẹ̀. Wọ́n sì wá bí ìyanu tó wá ṣe ni pé áńgẹ́lì ò lọ kéde ọba Hẹ́rọ́dù, kò kéde àwọn ọmọ tán bí ilé pàtàkì, kò kéde àwọn ọmọ olówó ọlọ́lá. Áńgẹ́lì Ọlọ́run ó tún wá bá wọn olùṣọ́ àgùntàn nínú igbó tó ti ń darán. Ó tún ní joy to the world. Ó ní ayọ̀ fún gbogbo ayé. Ìyanu kan nìyẹn. Wọ́n wá àwọn amòye wá Jésù wá sínú igbó, sínú ibùjẹ ẹran. Wọ́n tọ́ ìràwọ̀ ẹ̀ wá sínú ibùjẹ ẹran. Ògo Ọlọ́run sọ̀kalẹ̀ nínú ibùjẹ ẹran, kò sí ní synagogue.
Olùṣọ́àgùtàn, níbi ẹ sọ̀rọ̀ dé nísìnyí.
Ìyanu lolúwa.
Ẹ sọ̀rọ̀ tó lágbára. Àwọn áńgẹ́lì kéde ìbí Jésù fún àwọn olùṣọ́ àgùntàn ní ayọ̀ fún gbogbo ayé. Púpọ̀ ohun tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń wá lónìí nínú ayé, òun náà ni ayọ̀.
Ayọ̀.
Ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn, bó o ní wọ́n ṣe lè láyọ̀ yìí? Wọ́n ń pe Jésù ní ayọ̀, ayọ̀ sí gbogbo àgbáyé. Àwọn kan sì ń wá ayọ̀ ọ̀hún. Ẹ bá ń tẹ́ńpẹ́lẹ́ mọ́ fún wọn bí wọ́n ṣe lè àbí ń bolókùtà ti fẹ́ ráyọ̀.
Ẹ ṣé, olóòtú. Ìdùnnú ni àwọn aráyé rí lọ́wọ́lọ́wọ́ báyìí. There is a difference between joy and happiness. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá nílò ayọ̀, inú Jésù ló wà. Ìdùnnú, joy, ó jẹ́ nǹkan tó yẹ pé kì í ṣe, kò ní fi ṣe pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. Bí Bó ò rí jẹ, bó ò rí mu, ayọ̀ yẹn kàn wá nínú ẹ̀, ó kàn feel comfortable nínú, ó kàn Kò sí condition kankan.
Àtinúwá ni. Kò ní condition kankan.
Kì í ṣe pé torí orí chicken jẹ ló jẹ́ kó máa yọ̀, nǹkan bí olówó kan pàtàkì tó tún special ló jẹ́ kó máa yọ̀. Rárá, ayọ̀ Ọlọ́run ni. Irú ayọ̀ yẹn làwọn ọmọ Ọlọ́run máa ń ní. Ẹnikẹ́ni tó bá ti ní Jésù, irú ayọ̀ tó ní nìyẹn. Ṣùgbọ́n ẹni tí ò bá ti ní Jésù kò lè láyọ̀. Ó lè ní ìdùnnú, ìkankan ló kàn máa dùn nínú.
Ó lè ṣẹ̀ra mọ́tò kí inú ẹ̀ dùn. Tí mọ́tò yẹn bá ti bàjẹ́, inú ẹ̀ bàjẹ́.
Ìbànújẹ́ bá dé.
Tó bá ṣe bímọ, inú ẹ̀ á dùn. Tọmọ yẹn bá kú, inú ẹ̀ á bàjẹ́. Bówó bá wà lọ́wọ́ ẹ̀, inú ẹ̀ á dùn. Bí ò sówó mọ́, inú ẹ̀ á bàjẹ́.
Bí owó bá sì tán.
Ṣùgbọ́n ayọ̀ kò ní fi ṣe pẹ̀lú circumstance. So ẹnikẹ́ni tó ìwọ tó bá wà nílé torí pé kò sáyọ̀, o ò láyọ̀, bí ó ní nǹkan tó ń là kọjá, ó wà ní ìbànújẹ́, ìpòrúurú ọkàn, Jésù ní ọ̀nà àbáyọ.
Àwọn áńgẹ́lì ti kéde rẹ̀.
Àwọn áńgẹ́lì kéde rẹ̀ pé ayọ̀ fún gbogbo aráyé.
Wọ́n sì ń kéde rẹ̀ fún ọ báyìí.
Wọn ò ní fún ayọ̀ fún ọkùnrin, wọn ò ní ayọ̀ fún àwọn pastors, wọn ò ní ayọ̀ fún àwọn kan, wọ́n ní fún gbogbo aráyé.
Rárá o. Wọn ò sọ pé ayọ̀ fún àwọn Kìrìsìtẹ́nì.
Wọn ò ní ayọ̀ fún àwọn Kìrìsìtẹ́nì o.
Iye ẹni tó bá ti lè gbà á yìí ni kó wẹ́kọ̀mù ayọ̀ ìbáyìí.
Tó bá ti lè gbà á. Bẹ́ẹ̀ ni sà, iṣẹ́ tó bá lè gbà á, bó jẹ́ àfá, bó jẹ́ imam, tó bá ti lè gbà á, tó gba Jésù yìí, tó gbà á, òun náà ní ayọ̀.
Ayọ̀ bá dé.
Jésù gangan ló ń jẹ́ ayọ̀. Torí àwọn áńgẹ́lì kéde, wọ́n ní joy to the world. Torí pé a bí ọmọ kan, ọmọ yìí ló mú ayọ̀ wá.
Ọba àwọn ọba.
Ọba àwọn jẹ́ wọ́n ní good news. Wọ́n ní ìròyìn ayọ̀ of great joy to all people.
Ìròyìn ayọ̀ sí gbogbo joy
Wọ́n ní ìròyìn ayọ̀ tó wà fún ayọ̀ ńlá. Ìròyìn good news. Kí ni good news yẹn gan? Kí ni Yorùbá good news?
Ìrere ni ìròyìn ayọ̀.
Ìrere tó jẹ́ ti ìròyìn ayọ̀.
Bẹ́ẹ̀ni.
Tá bá wo Luke chapter 2 yẹn.
Ìwé ìrere Lúùkù orí kejì.
Chapter 2 káwọn láti bí abẹ láti verse 5 or 4 bí
Ìwé ìrere Lúùkù orí kejì.
Bí a ká bẹ̀rẹ̀ láti verse 6 yẹn.
Ìwé ìrere Lúùkù orí kejì láti bí ẹsẹ̀ kẹfà, wọ́n ní ó sì ṣe nígbà tí ó wà níbẹ̀, ọjọ́ rẹ̀ pé tí òun ó bí ẹja láti ẹsẹ̀ kẹjọ.
Kẹjọ.
Ó ní àwọn olùṣọ́ àgùntàn ń bẹ ní ìlú náà.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ṣọ́ agbo àgùntàn wọn ní òru ní pápá tí wọ́n ń gbé. Sáàsì kíyèsí, áńgẹ́lì Olúwa náà yọ sí wọn. Ògo Olúwa sì ràn yí wọn ká, ẹ̀rù sì bà wọ́n gidigidi. Áńgẹ́lì náà sì wí fún wọn pé, má bẹ̀rù, Sáà wò ó, mo mú ìrere ayọ̀ ńlá fún yín wá.
Bẹ̀rù. Ìrere ayọ̀ ńlá.
Of great joy.
Kì í ṣe ìrere lásán, wọ́n ní ìrere ayọ̀ ńlá.
Good tidings of great joy.
Good tidings, good news of great joy. Wọ́n ní ìkà tó wá dùn mọ́ mi nínú bẹ́ẹ̀ ni pé fún gbogbo ayé ni.
Ó ní tí yóò ṣe ti ènìyàn gbogbo.
Gbogbo.
We shall be to all people.
Tá a bá sọ pé ènìyàn gbogbo, kí ni ìtumọ̀ tí ènìyàn gbogbo náà ni?
Ènìyàn gbogbo tí ò ní ṣe pẹ̀lú ẹ̀yà kan.
Gbogbo ẹ̀yà.
Kò ní ṣe pẹ̀lú pé rárá, Yorùbá lèmi àbí Haúsá ni àbí kì í ṣe fún ọmọ Ísírẹ́lì nìkan. Wọn kan sọ wípé ẹ tìbí bí a Jésù Olúwa pé àwọn ọmọ Ísírẹ́lì nìkan ni wọ́n bí wọn fún, wọ́n ní Ísírẹ́lì nìkan ló gbà á là. Bíbélì sọ wípé tí í ṣe ti gbogbo ènìyàn gbogbo, to all people.
Gbogbo ènìyàn Ibi tí Ọlọ́run ti yọ wá gan nìyẹn. Tó bá pé àwọn áńgẹ́lì yẹn sọ pé fún àwọn ọmọ Ísírẹ́lì, fún àwọn Júù, àti wọn bá wa àti kẹran, ṣùgbọ́n ó ní fún ènìyàn gbogbo.
àwọn Júù. Ha, a jẹ́ pé Èyí ò ní pé ayọ̀ mi ni.
Ayọ̀ tèmi náà ni.
Bí ẹnìkan náà sọ̀rọ̀ nínú ilé báyìí pé ayọ̀ tèmi.
Ayọ̀ mi ni. Ayọ̀ Ìwọ tó bá mọ̀ pé ayọ̀ ẹni sọ̀rọ̀ kọ́ máa fọwọ́ kó máa fọwọ́ ẹ̀gbáyà.
Ayọ̀ tèmi ni Jésù.
Ayọ̀ tèmi ni Jésù. Ayọ̀ tó pé àwọn áńgẹ́lì sọ Bẹ́ẹ̀ ni, mi ò tún ní ìbànújẹ́ mọ́ nínú ilé tó kù ní ọdún, mi ò Ní gbogbo ọdún tó kù
Torí náà mi ò tún ní ìbànújẹ́ mọ́. Mi ò tún ní ìbànújẹ́ mọ́. Ní gbogbo ọdún tí wọ́n kù tí wọ́n lò láyé.
Mi ò tún ní ìbànújẹ́ mọ́.
Èmi náà ò tún ní ìbànújẹ́ mọ́, mo ti ní Jésù.
Wípé Jésù ní ayọ̀. Bẹ́ẹ̀ Jésù sọ wípé fún gbogbo ènìyàn.
Jésù ní ayọ̀. Fún gbogbo ènìyàn.
Mo sì wà lára gbogbo ènìyàn.
Mo wà ńbẹ̀, ọmọ mi wà ńbẹ̀, aya mi wà ńbẹ̀,
Ọmọ mi, ìyàwó mi wà ńbẹ̀, ọkọ wà ńbẹ̀, gbogbo ẹ̀ wà ńbẹ̀, ọ̀rẹ́ wà ńbẹ̀.
àwọn mọ̀lẹ́bí mi wà ńbẹ̀. Ìròyìn ayọ̀ wa gan-an nù, ayọ̀ ti wa.
Ìròyìn ayọ̀. Èrèdí kérésì nìyẹn báyìí. Ẹ̀rí bá a ṣe wọlé lẹ́ẹ̀kan ni tá a forin wọlé. Inú ayọ̀ yẹn gbọ́dọ̀ wà ńbẹ̀ wípé àti ẹ̀bí Jésù, tá a bá bí Jésù sáyé, kò lè kú. Àwọn akẹ́lẹ́ lọ sínú sí ibùjẹ ẹran. Wọ́n ní má bẹ̀rù. Ẹni tó bá ti ní Jésù kì í bẹ̀rù. Nígbà táwọn olùṣọ́ àgùntàn yẹn rí àwọn áńgẹ́lì, ẹ̀rù bà wọ́n. Ṣùgbọ́n àwọn áńgẹ́lì sọ pé má bẹ̀rù, Ire la mú wá.
Bẹ̀rù. Bí Jésù bá ti wà láyé rẹ, kò tún sí fòyà mọ́.
Bẹ́ẹ̀ ni, kò sí bẹ̀rù mọ́, kò sí fòyà mọ́.
Kò tún sí bẹ̀rù mọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Á jẹ́ pé gbogbo hílàhílo, gbogbo ìpayà tí ọ̀pọ̀lọpọ̀ ń ní, púpọ̀ náà tí ọ̀pọ̀ àwọn ní Kìrìsìtẹ́nì tó sì ń bẹ̀rù, á jẹ́ pé Jésù di òtí sí ń bẹ̀ lọ́kàn.
Jésù ní ǹjẹ́ ẹ mọ̀ pé tẹ́ ẹ bá gbé mọ́tò jáde, tí epo tó wà ní mọ́tò yìí ò tó nǹkan, tẹ́ ẹ sì rówó dání, tẹ́ ẹ ní àgbẹ́kẹ̀lé pé bí ẹ máa rówó repo lọ́nà, ṣe mọ̀ wípé ọmọ Ọlọ́run ò ní bẹ̀rù? A mọ̀ wípé òun ò lè wà stranded nítorí pé Jésù wà láyé.
Torí Jésù wà pẹ̀lú mi.
Jésù wà pẹ̀lú òun.
Nígbà tó wà nínú ọkọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn, wọ́n ń bẹ̀rù.
Bẹ́ẹ̀ ni. Wọ́n
Wọ́n wá wò wọ́n báyìí pé ah, àwọn eléyìí tí ẹ̀mẹ́ni tán nínú ọkọ̀.
Ìgbàgbọ́ yín kéré.
Òun ra ń sùn tí ẹ̀ ó rẹjú. Torí kò bẹ̀rù, ó mọ̀ pé òun gan láyọ̀, ó mọ̀ pé òun gan nìyanu. Lọ́jọ́ náà ló wá fi ra hàn pé ẹ̀ mọ́ ẹ̀ tí ẹ̀ mẹ́ńtẹ́ nínú ọkọ̀. So bí Jésù bá ti ń bẹnu ọkọ̀ ayé ènìyàn, kò sí fòyà.
Kò sí ìbẹ̀rù.
Ó yẹ kí ìbí Jésù gan kó fún wa ní confidence. Jésù Ọlọ́run tó hara ẹ̀, ó hara ẹ̀ mọ́ kó lè gbà wá là nígbà tá a fẹ́ bí. Gbogbo ọ̀nà ló fi ṣe láti wá sáyé, ó dẹ̀ wá sáyé. Ó yẹ kó mọ̀ pé ẹni tó torí tiẹ̀ wá sáyé tó jẹ́ ìyà yẹn, ṣé mọ̀ pé ìyà tí Jésù ń jẹ kì í ṣe nígbà tán kàn mọ́ igi àgbélébùú nìkan.
Rárá.
Jésù ti ń jẹ ìyà fún wa láti babyhood, lágbà tán ti bí.
Èmi kan náà là ń sọ nígbà wọn fẹ́ bí.
Ọba Herod fẹ́ pa, wọ́n tún ní kán tún kán sá lọ.
Gbé sá lọ ilẹ̀ Íjíbítì ni.
Kò rọ́kàn fi balẹ̀. Nítorí tiwa ni. So eléyìí ó yẹ kó fún ọ ní confidence pé Jésù wà pẹ̀lú wa, tiwa ni Jésù. Ṣẹ́nikẹ́ni tó bá ti ní Jésù ló àtolùgbàlà kò nílò láti bẹ̀rù mọ́. Kò nílò láti ẹni Ọlọ́run tó yẹ pé kò dá ọmọ ẹ̀ sí
Nítorí ayọ̀ tiwa.
Nítorí ayọ̀ tiwa.
Pé ká sáà lè láyọ̀
Bẹ́ẹ̀ni, how much more will he not give us all things? Ọba tó lè fún wa lọ́mọ tiẹ̀ kan, kí ni nǹkan tó kò tó ní lè fún wa? Kò sí situation tó yẹ ká wà. Ọ̀pọ̀ wà nílé báyìí nígbà ọdún ìbáyìí tó kò mọ̀ èní ìbáyìí Báyìí Merry Christmas.
Ó kárí sọ. Bá ṣe ń dúpẹ́ báyìí. Bí a torí pé òun rẹ̀ dìé pa.
Pé kò rí turkey pa, kò rí ẹ̀dìyẹ pa,
Kò rí ìrẹsì jẹ, wá kárí sọ. Rárá o.
Wá kárí sọ, rárá o. Kì í ṣe ìrẹsì tó bá jẹ lónìí ló mọ determine bóyá ọmọ Ọlọ́run ni ẹ o. Kì í ṣe tó bá jẹ, kì í ṣe aṣọ tó wọ̀ o.
Kì í ṣe aṣọ tó wọ̀ sọ́rùn.
Ṣùgbọ́n ayọ̀ yín gbọ́dọ̀ wà ńbẹ̀. Ìwọ tó rí chicken jẹ lẹ́ni, o lè chicken Ọlọ́run ló ní ètò ayé ẹ̀.
Wàá rí jẹ lọ́la, bẹ́ẹ̀ ni.
So far tó bá ti ní Jésù ní Olúwa tó olùgbàlà rẹ.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Àkókò tí kò wá ń papá mára, ẹ jẹ́ n béèrè béèrè ẹyọ kan kó tó di pé wọ́n yọ̀ǹda yín. Gbogbo bá a ṣe wá ń ṣe pọ̀pọ̀ ṣìṣe ọdún ọ̀hún, tá à ń dúró, tá à ń yọ̀, tá à ń yójà kìíní, àwọn kan ní wọ́n ní kò tiẹ̀ pọ̀pọ̀pọ̀ débi pé ó ṣèṣìṣì torí pé ọ̀rọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, kì í sì ṣe orílẹ̀-èdè Nàìjíríà náà nìkan, káàkiri gbogbo àgbáyé ẹ ló fi dàbí ẹni wípé ó fì síbì kan ju ibì kan lọ. Ọ̀rọ̀ àìsépo bí a ti sọ lọ́sẹ̀ tó kọjá pé tó fi jẹ́ pé kérésì gan-an máa fi ń fà. Àmọ́ eléyìí kọ́, ibẹ̀ kọ́ ni mò ń lọ lọ́sẹ̀ yìí. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nínú àwọn àlàyé tẹ́ ń ṣe fún wa lẹ́ẹ̀kan pẹ̀lú ohun tá a kà nínú Bíbélì, ẹ̀ ń ṣàlàyé pé wọ́n bí Jésù o sí ibùjẹ ẹran, kò sáàyè fún, kò sí nǹkan kan nínú ìbí Jésù. Ẹ̀kọ́ pàtàkì mélòó ẹ̀kọ́ fún àwọn ẹ̀kọ́ pàtàkì díẹ̀ tó kọ́ wa tó yẹ kí Kìrìsìtẹ́nì náà ó fi ṣe òdiwọ̀n ayé tiẹ̀, tí ó gbé ayé rẹ̀ lórí òṣùwọ̀n pé bí tí ìbí Kristi kọ́ wa gan tó kọ́ àwa Kìrìsìtẹ́nì láàrin ìṣẹ́jú àyá.
Ẹ ṣé olóòtú. Ìkànnì tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ̀yin aráalé àti àwọn gbogbo ẹ̀ tẹ́ ní àǹfààní láti máa gbọ́ wa ní pé ìbí Jésù kọ́ wa ní ẹ̀kọ́ pàtàkì pé ká ní àfojúsùn. Àfojúsùn tá a bá dẹ̀ ní, kò sóhunkóhun tó yẹ kó lè dènà wa. So far tá a ti ní Ọlọ́run.
Torí kò sóhun tó dènà Jésù láti wá sáyé.
Nígbà tán fẹ́ bí Jésù, kò sọ circumstances ò favour Jésù. Síbẹ̀ wọ́n rí Jésù bí. Bó ṣe yẹ pé ibi tán bí sí kì í ṣe ibi tó dáa. Ṣùgbọ́n ìbí Jésù yẹn kò stop ẹ̀ from getting great or being great.
Láti di tó fẹ́ dà láyé, iṣẹ́ tọ́lọ́run rán wá ṣe.
Ẹni tán bí ní ibùjẹ ẹran, ó dìbò ní tí gbogbo àgbáyé ń bọ lónìí. Ìgbà tán bí ẹ, àyè tán bí ẹ sí, ilé tán ti bí ẹ, ò lówó, bàbá ẹ ò lówó, kò determine future ẹ o. Nǹkan bí ibi tọ́lọ́ ti là kalẹ̀ fún ẹ pé ó máa dé, ó máa dé bẹ̀. Bí èṣù ń fẹ́, bí èṣù ń kọ̀, ìwọ ṣáà ní àforítì, kò sì lọ́lọ́run, kò sì ní àfojúsùn, kó má yẹsẹ̀ lọ́nà ìgbàlà náà.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn. Èmi náà láfikún nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ìrẹ̀lẹ̀ Jésù.
Ìrẹ̀lẹ̀.
Níbi tán bí sí, humble beginning. A gbọ́dọ̀ jẹ́ pé ìbẹ̀rẹ̀ wa, a gbọ́dọ̀ jẹ́ kí pẹ̀lú ìrẹ̀lẹ̀, torí ẹni tó bá, Bíbélì sọ pé ẹni tí yóò bá ga, ẹni tí Ọlọ́run gbé, ó lóun jìnnà sí àwọn agbéraga, ó wọ àwọn agbéraga lókè rere. Ṣùgbọ́n ojúbà onírẹ̀lẹ̀. So, ẹni tí ó bá ga ní tòótọ́, Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn, ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe olórí inú yín, ó náà ni ó jẹ́ ẹ̀ ni ó jẹ́ servant yín, ni ó jẹ́ ẹrú láàrin yín, òun ni ó máa ṣiṣẹ́ bí ẹrú láàrin yín, olórí gan nu. So àwa náà gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ pé ẹ̀wù bí abí Jésù Olùgbàlà sí ibùjẹ ẹran, ìrẹ̀lẹ̀.
Àwọn kan báyìí, wọn kì í fẹ́ bẹ̀rẹ̀ ní kékeré.
Wọn ò fẹ́ bẹ̀rẹ̀ bí kékeré.
Òkè náà ti fẹ́ lọ mú wá.
Ẹ̀sìn wo Jésù àwọn sọ̀rọ̀ báyìí, gbogbo àgbáyé sọ̀rọ̀.
Jésù tó jẹ́ ọba àwọn ọba, tó jẹ́ Ọlọ́run gbogbo àgbáyé, ó bẹ̀rẹ̀ ní kékeré.
Ó bẹ̀rẹ̀ níbi kékeré.
Ó bẹ̀rẹ̀ níbi kékeré.
Ẹ bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀.
Nísìnyí tẹ́ bá gbọ́n wọn ọmọ òde òsì, wọ́n ní àwọn àgbà máa ń pèlè àtijọ́ pé ibi pẹlẹbẹ la ti mọ́lẹ̀ jẹ́.
La ti mọ́lẹ̀.
Wọ́n ní ara wọ́n ní tayé àtijọ́ ni. Wọ́n ní ibi gungun yẹn gan náà wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ jẹ́ báyìí.
Rárá, Kò rí bẹ́ẹ̀.
Ìkàtọ́ ní ẹgbẹ́ kò rí bẹ́ẹ̀.
Ètò ba ayé jẹ́ nù.
Jésù kò ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Ẹ kẹ́kọ̀ọ́ lára Jésù, ó bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Ẹ ibùjẹ ẹran, ó rẹra rẹ̀ sílẹ̀, yìí náà rẹra yín sílẹ̀ kábàá lè gbé yín ga. Ní tí Bíbélì kọ́ wa nù pé ẹni tó bá rẹra rẹ̀ sílẹ̀ náà láṣẹ kí Lágbèga.
Lágbèga.
Ṣùgbọ́n ẹni tó bá gbéra rẹ̀ ga Làárẹ̀ sílẹ̀.
Làárẹ̀ sílẹ̀.
Lórúkọ Jésù, àní rẹ̀ wá sílẹ̀. Lẹ́ẹ̀kan sí, àkíwá kú ọdún kérésì. Bẹ́ẹ̀ la sì ń kí wa wípé ọdún tuntun tó ń bọ̀ táwọn wò yìí ń bọ̀ bá fi di ọjọ́ 8 báyìí láti mọ̀ sọ wípé Happy New Year, àkú ọdún tuntun, Happy New Year láti máa kíra wa. Ẹni tẹ́ lórí ọ̀fẹ́ láti mọ òlójú móhùnmáwòrán yín látẹ̀kan, àwọn náà ni Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá. Ní tí a sì ń ṣàgbéyẹ̀wò rẹ̀ ni wípé kíkí ló fà á gan tí gbogbo àgbáyé wá ń dunnú, tí wọ́n sọ pé à ń ṣe àyájọ́ ìbí Jésù Olùgbàlà kan, pé ta ni Jésù ọ̀gán, kí ló tiẹ̀ wá ṣe pàtàkì nípa Jésù ọ̀gán tí gbogbo wa fi ń dunnú, tó di wípé gbogbo kò sílùú tán ti ń ṣe òun là ń yàn nàná látẹ̀kan pé ó tó torí o, in fact ó jù bẹ́ẹ̀ lọ, nítorí wípé Ọlọ́run nínú ènìyàn ni, Ọlọ́run tó fi ara rẹ̀ hàn láti gba aráyé là. Ìdí pàtàkì sì ni wípé ó jẹ́ ayọ̀ fún gbogbo ènìyàn. Bíbélì ló sọ bẹ́ẹ̀ fún wa pé ayọ̀ fún gbogbo ènìyàn ni, kò sẹ́ni tí ó gbọ́dọ̀ tàbá rẹ̀ nìkẹ́ni tó bá wá ń kárí sọ tàbí tó ń banú jẹ́, á jẹ́ wípé òun gan ni ò gba ayọ̀ Ọlọ́run nínú ayé rẹ̀, á jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ nìkan náà ni ò láyọ̀. Ṣùgbọ́n ẹni tó bá ti celebrate Christmas, yálà ó lówó tàbí ò lówó, bóyá ó fúra aṣọ fi ṣe àbí òrí fi ṣe, orí oúnjẹ fi ṣe kò fi ṣe, ṣùgbọ́n tó jẹ́ kí ayọ̀ Jésù, ayọ̀ Ọlọ́run wà nínú ayé ọ̀hún, òun gangan ló láyọ̀. Ẹni tí ó bá ti sọ wípé kérésì àjọmáṣe ni, tí ò sàsẹ́yìn pé òun ṣe kérésì, òun gan ni ó ní ayọ̀ Ọlọ́run. Ayọ̀ Ọlọ́run kò sì ní fi ayé ẹnìkọ̀ọ̀kan wá sílẹ̀ lórúkọ Jésù Olùgbàlà. Bàbá, ẹ bá túlè fáwọn èèyàn láàrin ìṣẹ́jú àyá kí á sì yọ̀ǹda yín.
Ẹ̀yin yẹn, mo gbàdúrà fún yín lórúkọ Jésù, èrèdí tí Jésù fi wá sínú ayé yóò wá sí ìmúṣẹ nínú ayé yín.
Àmín.
Ẹ ò ní jẹ́ Kìrìsìtẹ́nì lásán.
Àmín.
Ẹ ò ní jẹ́ Kìrìsìtẹ́nì àfẹnujẹ́.
Àmín.
Àwọn èèyàn á rí yín, wọ́n á lè pè yín lọ́mọlẹ́yìn Jésù.
Àmín Jésù.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Akíní kú ọdún kérésì o, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ láyé lórúkọ Jésù Olùgbàlà. Ẹ jẹ́ àdókè lọ́rùn náà, nígbà máa ma fi padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yí kó ń bẹ́, mò ń padà bọ̀.